Ẹ̀yin alásàlátù, wọ́n ní kẹ́yìn náà tó sáfù lẹ́yìn, ẹ̀tọ́ sáfù tí yín náà lẹ́yìn.
Àwọn ọmọ Sóhun ni ẹni tí mo dá padà.
Abdulsamad àti Láìsí ẹ̀ka wà nílé. Èyí ọmọ òkú ló ní ọmọ wá. Kájọ kí wọn sí bàbá yára. Ájì Nasiru, Ájì Nasiru, wọ́n pè ní olóró, ẹ̀wọ̀n wà ní sáfù wájú. Àbùsámà, wọ́n ní ẹ̀wọ̀n bọ̀ wá, wọ́n ní wọ́n. Àbùsámà.
Sọ̀rọ̀ lọ́wọ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí tí àwọn ẹbí olóògbé tí wọ́n fẹ́ tí ó sì dá bàbá ti sìn tán ní orí tẹ́, wọ́n fẹ́ bá wọn délé aṣọ wá sí fún àti ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹbí tí wọ́n kọ́ ṣe ìgbà lọ sí kọ́ sí orí.
Àmín.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Ọ̀dà.
Wọ́n ní lẹ́yìn 6 p.m. níbẹ̀ ní ilé lọ bí ó sì kú sí. Tọ́ wọ́n ní orí dára lọ sì kú sí o lẹ́yìn 6 p.m. níbẹ̀ láti lọ sí àdúrà. Orí bẹ́ẹ̀ lọ báyìí o láti ní àmọ́mà. Orí tí àmọ́mà là ń lọ báyìí o láti lọ kó wọn láti rí. Bàbá tí wọ́n á darí níbẹ̀, á darí sí 6 p.m. níbẹ̀ ni láti lọ ṣàdúrà. Kọ́nà tó bá lè forí jì wọ́n.
Ẹ wọ́n á tì, wọ́n á tì, wọ́n á tì.
Tí màá ṣe bá ti pàdé ẹ̀ máa tí bá yí dé ọ̀dọ̀ màmá máa gbé ọ̀.
Ẹ kúṣẹ́.
Àmọ̀tẹ́kùn Oòduà ò rí ju báyìí lọ lónìí. Ọlọ́run jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ.